Gédéǹgbé ìrẹ́ ní kò mọye ìsàlẹ̀ kò ìnódé fọmọlé rọ̀dá onítàfi ṣeré níwọ̀ wáwé àṣírí ẹ̀kọ́ ó ti tú lójú ewé.
Wackexclusive.com.
Kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò. Wọ́n ti po omi gọ́tà pọ̀, ojú ti dirty. Wọ́n ti po kẹ́míkà pọ̀, àwọn science student. Kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò. Wọ́n ti po omi gọ́tà pọ̀, ojú ti dirty. Wọ́n ti po kẹ́míkà pọ̀, àwọn science student. Òṣó lè yá sí bẹ́ẹ̀ àṣírí tú, eruku ti pọ̀ ju àṣírí tú. Afẹ́fẹ́fẹ́ àti rí fúnra ọmọdé alẹ́ ṣọ́kò bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀ àṣírí tú. Kádíjà ṣẹ́wọ̀ òun lọ́kàn yìí, ìwọ ọmọ tí mọ́mí rán lọ sábà. Kádíjà ṣẹ́wọ̀ òun lọ́kàn yìí, ìwọ ọmọ tí dáàdì rán lọ sábà. Ọ̀rẹ́ mi, you dey okay, you dey alright, are you really sure? Torí bó ṣe ń gbẹ́sẹ̀ yìí, owó bí o láṣẹ francotion. Kádíjà sọ̀rọ̀ ẹ̀dí kárí bí ó fa ṣíṣà bí Ṣàngó kabalẹ̀ rí bí. Ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ tramadol ló.